Ọ̀yọ́mèsì, ẹ lọ́ọ́ jẹ́wọ́ ara yín fún ìwádìí EFCC lórí ẹ̀sùn gbígba mílíọ̀nù 15 náírà lọ́wọ́ ọmọ òye sí ipò Aláàfin, ilé-ẹjọ́. Yorùbá bọ̀, wọ́n ní kángun kángun kángun, ọ̀rọ̀ ti kángun síbì kan fún àwọn ìgbìmọ̀ afọbajẹ ní ìlú Ọ̀yọ́ tá a mọ̀ sí Ọ̀yọ́mèsì báyìí. Ìdí ni pé ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà ní ìlú Ìbàdàn ti pàṣẹ pé kí àjọ tó ń tanná wádìí ẹ̀sùn ìwà ìbàjẹ́ nídìí owó náà, EFCC, lọ tanná wádìí wọn. Adájọ́ Ekerete Akpan, lásìkò tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, wá wọ́gi lé ẹjọ́ tí olóyè márùn-ún lára àwọn Ọ̀yọ́mèsì náà pè wípé kí ilé-ẹjọ́ dá àjọ EFCC lẹ́kun láti máa tanná wádìí àwọn. Ṣáájú ni àjọ EFCC ránṣẹ́ pé àwọn Ọ̀yọ́mèsì náà láti wá sọ tẹnu wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n gba mílíọ̀nù 15 náírà lọ́wọ́ ọ̀kan lára àwọn ọmọ òye tó ń du ipò Aláàfin, Lukman Gbadegẹṣin. Nígbà tó ń ṣàlàyé bí ìgbésẹ̀ náà ṣe lọ, agbẹjọ́rò fún àjọ EFCC SM Galadinchi sọ fún ilé-ẹjọ́ gíga náà pé méjì lára àwọn olóyè Ọ̀yọ́mèsì náà, Lámìdí Oyèwálé àti Asimiyu Àtàndá, ti jẹ́wọ́ fún àwọn pé Ọmọọba Gbadegẹṣin fún àwọn ní mílíọ̀nù 15 náírà lásìkò tí wọ́n ń ṣepò náà láti yan Aláàfin. EFCC fi kún pé Àtàndá àti Oyèwálé jẹ́wọ́ pé àwọn afọbajẹ yan Lukman Gbadegẹṣin bíi Aláàfin tí yóò gorí ìtẹ́ lẹ́yìn tí àwọn gbà owó náà. Lẹ́yìn èyí ni àwọn Ọ̀yọ́mèsì gba ilé-ẹjọ́ pé kó dá àjọ EFCC lẹ́kun dídún mọ̀húrúmọ̀húrú mọ́ àwọn mọ́. Ṣùgbọ́n adájọ́ Akpan ní ilé-ẹjọ́ kò lè dá àjọ EFCC lọ́wọ́ kọ́ láti ṣe iṣẹ́ rẹ̀ tí òfin gbé lé lọ́wọ́, èyí tó ní ṣe pẹ̀lú títanná wádìí àwọn ẹ̀sùn àjẹbánu nídìí owó náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.